Ibi tẹ́mi tiẹ̀ ń lọ níbẹ̀ yẹn, ibi torí àyà tí wọ́n mú wá yẹn, torí àyà yẹn gangan ló fìdí ẹ̀ múlẹ̀. Kẹ́ lè mọ̀ nǹkan táyà yẹn mú wá o. Àyà yẹn ló sọ fún wa pé a lè fẹ́ ọmọ píníṣín, ọmọ ọwọ́, a lè fẹ́ ọmọ ọdún 1, a lè fẹ́ ọmọ ọdún 2, a lè fẹ́ ọmọ ọdún 3, a lè fẹ́ ọmọ ọdún 4. Bí Ànábì fẹ́ Aisha lọ́mọ ọdún 6, ó dẹ̀ bá sùn lọ́mọ ọdún 9. Àyà tí àáfàá yìí mú wá, òun ló fìdí ẹ̀ múlẹ̀ pé a lè fẹ́ ọmọ píníṣín. Òun mo fi ń sọ fún wọn lẹ́ẹ̀kan tó sọ pé nǹkan tí mo sọ yẹn pé kò rí bẹ́ẹ̀. Àyà yẹn mo gbé wá yìí, ó ní tẹ́ bá fẹ́ kọ àwọn ìyàwó, as for your women past the age of menstruation. Ó yá, olówó Èkó.
Ms ẹ̀hún kí láfa sọ?
So àáfàá
No, ẹ jẹ́ kí n kà fún wọn. Wọn ní ká fún kán fún wa ní nǹkan márùn-ún tó jẹ́ pé Islam ó mú wá sílẹ̀ Yorùbá tí ò sí ń bẹ̀ rí. Ìkíní, wọ́n ní àwọn bàbá wa máa ń lé ìyàwó jáde, wọ́n á kàn sọ fún ìyàwó yẹn láàárọ̀ pé ẹ kẹ́rù yín o, máa lọ, mi fẹ́ mọ́. Wọ́n ní Islam ló wá fi lè yé wọn pé kò yẹ kán máa ṣe bẹ́ẹ̀.
Kọ́ má ṣe bẹ́ẹ̀ mọ́, ok.
Ẹ kán má ṣe bẹ́ẹ̀. Dẹ̀ wọ́n tún ní àwọn bàbá wa máa ń fẹ́ ìyàwó púpọ̀, pé Islam ló wá sọ fún, ló wá mú wá wípé wọ́n gbúdọ̀ fẹ́ ju mẹ́rin lọ. Nọ́mbà ọ̀rọ̀ wọn ò ju tóbìnrin lọ. Nọ́mbà three, wọ́n ní àwọn bàbá wa máa ń lo obìnrin, wọ́n máa ń lọ lò wọ́n bí ẹrú lóko, wọ́n máa ń lo fi wọ́n ṣiṣẹ́ oko. Tó bá ti fóbìnrin, so wọn gbúdọ̀ ṣiṣẹ́. Ayé ìgbà yẹn, iṣẹ́ oko kó ní kálukú máa rí nǹkan jẹ. Wọ́n ní so irú ìyẹn ò dáa, pé Islam ló ní kó má máa lò wọ́n lọ sóko mọ́. Then ìkarùn-ún, wọ́n ní Islam ló ní ó ní kán má bọ igi, pé ẹlòmíì á kàn lọ gégi nínú oko, á kàn gégi yẹn, á kàn máa bọ́ á kàn.
Ustaz. Ustaz. Àfa ẹkílé, ẹkálẹ.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Olówó Èkó.
Ẹkálẹ, mo kí yín, yà, mo kí yín bàbá.
Ẹ ra ṣe kú àtàárọ̀, yes sir.
Yà wà nìyẹn. So mo gbọ́ àwọn àlàyé tẹ́ ṣe pé àwọn kan máa dédé lọ ń gé igi, wọn á wá máa bọ̀.
Yes sir.
Then ó tún ní olówó Èkó, the last one, olówó Èkó, ẹ jọ bí cash, ẹ jọ, ẹ hold on.
Number four nìyẹn, ó kù number five.
Ó ní ó jẹ́ kí wọ́n mọ ètò láti káwọn òbí wa, àwọn ìyá wa, àwọn bàbá wa, wọ́n mọ ẹ̀tọ́ lórí ọmọ wọn.
Ah.
So
Àfa yà, àfa ẹkílé, mo kí gbogbo lé. Mo ní kọ́ lẹ́ẹ̀kan ni.
Gbogbo nǹkan tó ń sọ pátápátá kò sí nǹkan kan ìdàkejì ẹ̀ Islam mú wá.
Àfa, mo kí yín.
Mo dá yín lóhùn sà.
Yà, ok, ẹ ní Islam pọ́n obìnrin lé, àbí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ok, tá bá fi hàn yín pé Allah ní kí wọ́n lu obìnrin ńkọ́?
Ṣe rí, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan kẹ́gẹ́tẹ̀ ń sìn irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí pé Allah nìkan lobìnrin yẹn.
Láláyè.
Ṣẹ́gẹ́tẹ̀ ń sìn, mo ti ba lẹ́nu yín, mo ti kọjá lórí kinní yẹn rí lẹ́ẹ̀kan.
Èmi máa fẹ́ kẹ́ ẹ̀ka fún wa bí ṣe nímọ̀ jù wá lọ, so.
Ẹ sà, mo ti sọ kinní kan kẹ́ tó dé. So tó wá lè jẹ́ pé nǹkan tí mo sọ yẹn, tẹ́ bá mọ̀ pé bí wá pé kí n tún rìpíìtì ẹ̀ báyìí, kẹ́yìn náà lè gbọ́. Ṣe rí ẹ̀kọ́ Alukur'an.
But ẹ má bínú, ṣe mọ̀ páwọn náà lọ lé kéwú, mi mọ̀ bí ẹ mọ̀ ms lọ lé kéwú, mo lọ lé kéwú, a ní Muslim tó wà níbi tó pọ̀ dáadáa tó ń ṣe.
Ok, n tí ẹ fẹ́ mú jáde fún mi òní Suratu Nisa.
Ok, ẹ má bínú, ṣe gba àdìsí náà gbọ́?
Ah, mo gbàdísì gbọ́ o. Ah, mo gbàdísì gbọ́.
So tá bá fi hàn yín pé ànábì ní tí ọkọ bá lùyàwó ẹ̀, wọn gbọ́dọ̀ bí léèrè ńkọ́? Ṣe mọ̀ pé lára nǹkan tí Islam kó wá sílẹ̀ wà ní pé tí ọkọ bá lu ìyàwó ẹ̀, èèyàn kankan gbọ́dọ̀ bí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Tí bá tún fi hàn yín pé ànábì tún fi obìnrin wé ajá àti kẹ́tẹ́kẹ́tẹ́ kọ́?
Olówó Èkó. Ẹ ṣé, mo dúpẹ́, olówó Èkó.
Máa pẹ̀lú yín.
Ẹ rí, ẹ ṣé, mo dúpẹ́ o. Inú mi dùn pé ẹ ti padà wá. Gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yìí, gbogbo ẹ̀ pátápátá ló ní àwọn àlàyé.
lẹ́mọ̀
Inú mi dùn pé ẹ sọ pé kéwú ló lálàyé. Tí ẹ bá rí nǹkan kan tó bá kọ síbì kan, ní tí wọ́n kọ yẹn, ní tí èèyàn kọ́kọ́ nídìí ńbẹ̀ ni pé àgbọ́yé nǹkan tó ń sọ yẹn o lè yẹn kọ́kọ́ nídìí. Ẹ jẹ́ fún example sir, èdè Lágbáwá, ẹ sọ fún mi pé kéwú, tí wọ́n bá sọ pé dọ́rabà, ó nà ló ń jẹ́ bẹ́ẹ̀. Dọ́rabà, kéèyàn lé nǹkan, like ẹ fẹ́ fún yàn lẹ́sàmpù ní sìkà, sọ fún pé mo fún ẹ lẹ́sàmpù yìí, fi kì í ṣe pé ẹ fún o tí a mọ̀ pé tí wọ́n bá fẹ́ fún yàn nìkan, kì í ṣe pé ó máa gbà lọ́wọ́ ni. Example mo fún ẹ, I give you an example. Wọ́n ń lo dọ́rabà fún. Àwọn èdè Lárúbáwá yìí, kò sẹ́ni tí ó bá fẹ́ understand ẹ̀ tí ó mọ Alukur'ani tú tó ẹni tó bá jẹ́ pé ó lọ kéwú. Èdè kan nínú èdè Lárúbáwá, bí àwa Yorùbá ni, tẹ́ ẹ bá kọ ògùn, wọ́n máa kọ́ ní pé ògùn, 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 àmì òun náà máa fi sórí ẹ̀. Bẹ́ẹ̀ lèdè Lárúbáwá náà rí. Èdè Lárúbáwá tá à ń sọ yìí, tó máa sọ yìí pé dọ́rabà, ó nà ó máa tu nínà. Tó máa sọ pé dọ́rabà, ó fún yẹn lẹ́sàmpù, dọ́rabà, ó fi lélẹ̀, kẹ́ fi foundation kan lélẹ̀ pé mo fi foundation lélẹ̀, ó máa ń lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí gbogbo àwọn èdè kọ̀ọ̀kan nínú èdè kéwù yìí, Ẹni tí ò bá ti kéwú kò lè mọ̀. Tẹ́ ẹ bá ń lọ sórí translation pé wọ́n tú ní English, tẹ́ ẹ bá fi ń kà á, nǹkan tí wọ́n ń kà, àwọn tí àwọn orientalist.
Kò rí bẹ́ẹ̀ yẹn sà. Kò rí bẹ́ẹ̀ sà.
Nígbà téèyàn kan ní pé ká lọ mú ẹgba, ká mú koríko tútù lọ́ra ba ibo tó fẹ́ sọ kí náà fi koríko tútù ṣe nígbà tó bá ní ká wọnú igbó ká gé koríko tútù.
Wàdọ́rábàlà hum example nìyẹn, ó máa ní lam níwájú. Ẹ máa gbọ́ sà. Ẹ máa gbọ́ sà. Ẹ máa gbọ́ sà. Tí wọ́n bá ní wàdọ́rábà làhùn, ó fún wọn lẹ́xample ni.
Naam. Naam.
Wàdọ́rábà á, ó lù ú, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́.
Láàmú máa wà níwájú ẹ̀.
Ẹ ṣé.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀? Ẹ ṣe sùúrù sà. Ẹ ṣe sùúrù.
Ẹ máa ṣe sùúrù, ẹ jọ̀ọ́.
Ẹ máa ti máa ní ẹ ẹ tí ní láti dá mi lóhùn.
Àmú dáwọn lóhùn ni mo ní wọ́n ṣe é mi sọ̀rọ̀ tó bá.
Wàdọ́rábàlà hum mọ́sálán, ó sì fún un ní fífún nìyẹn. Wàdọ́rábà á, wàdọ́rábà kú, ó lù ú nìyẹn. Ó yàtọ̀. Tí láǹbà ti wà ń bẹ̀, ó fún un nìyẹn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀ ni sà.
Àwa tá a kéwú wà ń bí, ẹ̀yin nìkan kọ́. Kẹ́ ẹ tó lè wàá sọ nǹkan kan ń bí báyìí, ẹ make sure gbogbo àgbáyé ló ń gbọ́ yín o.
Bẹ́ẹ̀ ni sà. Ọ̀ọ̀ mo ti mọ̀ mo ti mọ̀ yẹn tẹ́lẹ̀.
Wàdọ́rábàlà mọ́sálán, ó sì fún un ní àpẹẹrẹ. Láàm máa wà níwájú dọ́rabà yẹn kábàá lè mọ̀ pé kì í ṣe lílù. Ṣùgbọ́n tó bá ní wàdọ́rábà á, ó lù ú ni.
Naam.
Bẹ́ẹ̀ náà ni kọ́tàlà. Tẹ́ ń gbọ́? Kẹ́ ẹ tó lè sọ anything Arabic or Arabic lingua franca, àwa tá a mọ̀ ń pa ẹ̀ wà ń bí, kì í ṣe pa kàn wá bíbá láti wá ta kẹ̀sìn. Before you can say anything, people that studied Arabic, tàwọn tó lọ sí Misra wà ń bí báyìí. Tẹ́ ń gbọ́? Ẹ̀ẹ̀kan lè máa sọ nǹkan kan nítorí pé àwọn kan wà tí ò mọ̀ ọ́. Àwa ò study Arabic because we want to become a Muslim. We study it because we want to know what Arabic is all about. Simple. That's the reason why tí mo sọ fún yín pé àwọn philosophers wà ń bí. We have professors here. Àwọn kan dákẹ́, wọ́n ń gbọ́. Nǹkan tẹ́tẹ́ ń sọ yìí, wọ́n minute ẹ̀ sílẹ̀. So that's just it. Ẹ go ahead, sir.
Yeah, ẹ ṣeun sà. So olówó Èkó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ọ̀rọ̀ ẹni pé ṣé mo nígbàgbọ́ sí Alukur'an àti hadith, bẹ́ẹ̀ ni Alukur'ani òun ló máa tú hadith. Hadith èyí tí ò bá yé wa nínú Alukur'an, hadith ló máa ṣàlàyé ẹ̀. So bí àwọn kinní yìí bó ṣe wá rí nìyẹn. So n tán bá wá ń sọ, ẹni tọ́lọ́run bá fẹ́ fi òye ẹ̀ mọ̀, ó máa fi yé. So báàrin ẹ̀sìn rí yẹn, ẹ wá mú un tẹ́ ẹ bá fẹ́ mú wá. Àti mi ìrántí orúkọ brọ́dà mi tí wọ́n sọ̀rọ̀ nísìnyí, bóyá Big Cash, wọ́n ní nínú àyà tí mo kà fáwọn yìí, àwọn rí nínú ẹ̀ pé wọ́n sọ yìí pé èèyàn lè fẹ́ ọmọ kékeré, àbí bóyá mi ì dẹ̀ tí ì ká lébẹ̀, bóyá kán bá mi kà á kí n gbọ́.
Ms Baba, ẹ jẹ́ ká ibẹ̀ fún wọn.
Ok, no, kí sheik kà ṣe bí òun yẹn lójú screen kan ka Arabic kan tù.
Ẹ Sheikh Alkasim, òun nìyí lójú screen.
Naam.
Òun rèé lójú screen.
Ẹ̀yin lẹ ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, èyí tèmi mọ̀ kò rí bẹ́ẹ̀. Ṣe báyìí lẹ kà ẹ kà á kí n gbọ́.
Okay. As for your women past the age of menstruation, níbi tẹ́ bá fẹ́ kọ àwọn obìnrin yín sílẹ̀, wọ́n wá ní as for your women past the age of menstruation, àwọn èyí tí wọ́n bá ti kọjá pé wọ́n ń ṣe nǹkan oṣù, àwọn tó ti wọ menopause. In case you do not know, tí ẹ ò bá mọ̀ pé ṣe fẹ́ fi wọ́n sílẹ̀, their waiting period is 3 months. Ó ní oṣù 3 ní kẹ́ ẹ fi dúró fún wọn, kẹ́ ẹ lè fi wò bóyá wọ́n ṣe kí ni o, bóyá oyún wà lára wọn or not. So ẹ dúró fún oṣù 3. Ó ní and those who have not menstruated at all, ìyẹn àti pé fún àwọn tí wọn ò tiẹ̀ tí ì ṣe nǹkan oṣù rárá, tí wọn ò ṣe nǹkan oṣù rí, àwọn yẹn ni àwọn ọmọ píníṣín, àwọn ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, bọ́n ṣe ń fẹ́ wọn.
Rárá sà.
Ẹ ṣe sùúrù, ẹ ṣáà má worry. Ọmọ ọdún 6, ẹ ṣáà pọ̀, ọmọ ọdún 6 ni mo wọ́n fàáṣà.
Ẹ̀yin lẹ sọ fún mi pé inú Kùránì ni kí n máa kà.
Ẹ má worry. O, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ok.
Àwọn ọmọ píníṣín làwọn ọmọ tí wọn ò tí ì ṣe nǹkan oṣù rárá, àwọn yẹn náà oṣù 3. Wọ́n ní as eléyìí mo sọ lẹ́ẹ̀kan ò tẹ́ ní kò rí bẹ́ẹ̀. As for those who are pregnant, fún àwọn tó tún lóyún nínú àwọn ìyàwó yín, their waiting period ends with delivery. Tí wọ́n bá ti sọ̀kalẹ̀, tán ti bí ọmọ inú wọn, waiting period wọ́n ti ṣe kí ni o, ó ti tán, ẹ ti lè kọ̀ wọ́n sílẹ̀. And whoever is mindful of Allah, He will make their matter easy for them. Ibí yìí ló fìdí ẹ̀ múlẹ̀ pé with Islam you can marry a child, you can marry a 5-year-old girl, you can marry a 6-year-old girl. In fact, you can have sex with 9-year-old girl bí Muhammad náà ṣe ṣe. And this Islam is aimed at destroying us, kó ti wá bà àṣà wa, kó wá bà ayé wa jẹ́, kò mú nǹkan kan gidi kankan wá.
Yes, sir.
So nǹkan Yes, ẹ sọ̀rọ̀ nǹkan tó fẹ́ sọ.
Big cash. Àkọ́kọ́ ni pé ṣe rí Kùránì yìí, ní tí ò bá ti sí ń bẹ̀, ẹ̀yin lẹ sọ pé ká má join ẹ̀ mọ́. Bàbá wa tí wọ́n bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀ láti ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n mọ Alukurani tó wà nínú àyà yẹn yìí pé ọmọ ọdún 4 àbí wọ́n kọ èjì sí àbí wọ́n kọ.
Now, only as for those who have not menstruated at all.
Ẹ jẹ́ kí n tú fún yín o. Ẹ jẹ́ n tú àyà yẹn fún yín kẹ́ gbọ́. Ẹ jẹ́ kí n tú àyà yẹn fún yín sà.
Ó dà ẹ tú.
Ẹ jẹ́ kí n tú àyà yẹn fún yín.
Kẹtù tẹ́lẹ̀ ẹnìkan kà á tí wọ́n ti ní kẹtù tẹ́lẹ̀ bàbá bàbá wa ẹni ẹnìkan máa
No, mo fẹ́ kí wọ́n sọ ibi tán ti rí ọmọ ọdún 6 8 ni.
Wọ́n láwọn ọmọ tó ti menstruate, ẹ̀yin ò mọ ẹ̀jọ̀ ọmọ tó ti menstruate ni.
Ok. Ẹ ṣe olówó Èkó, ẹ sọ̀rọ̀ síta.
Náà Alukurani ní a'udhu billahi minash shaitani rajim, ó ní wàláhì
Olówó please, you can interject them. Thank you.
wàláhì, àwọn obìnrin yẹ itna minal mahidi, tí wọ́n ti wọ menopause tán menstruate mọ́, min nisahikum, nínú ìyàwó yín, ìnìrè tabutum, tẹ́ ẹ bá ń ṣe, tẹ́ ẹ bá ń dá òtù wípé ṣé ó ti kò menstruate mọ́ ni, ṣó menstruate ni, fa iddatuhunna, ẹ wàá fún ní oṣù 3. Fa iddatuhunna, ìdá titi wọn, kántìn titi wọn ló ń jẹ́ ìdá, kántìn tẹ́ máa kà fún wọn, sàlásàtò àṣehúrìn, oṣù 3 lẹ́kà fún wọn. Kẹfì wò pé tí ò bá ṣe menstruation lóṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, jẹ́ pé ó ti wọ menopause nìyẹn. Wàláhì, àwọn obìnrin tó ṣe yí pé lámìyẹ hidna, tí àwọn ò menstruate, ìyẹn ni pé ọ̀rọ̀ tí wọ́n ń bá bọ̀ látòkè ni Alukurani rìfà sí. Àwọn obìnrin tẹ ẹni tẹ́ ẹ jọ jà, tẹ́ dẹ̀ rí pé kì í ṣe bóyá pé òun kò tí wọ menopause, but òun time tẹ́ ẹ jọ jà yẹn kò menstruate, kò sọ pé ọmọ ọdún 2, kò sọ pé ọmọ ọdún 3, kò sọ pé ọmọ ọdún 4, lámúyẹ ìdùnnà, obìnrin tí ó tó ṣe nǹkan tí ò dáa fún yín, tẹ́ wá fẹ́ kọ́ ọ lẹ̀, but time tẹ́ fẹ́ kọ́ ọ lẹ̀ yẹn kò menstruate nígbà yẹn. Òun náà wáò, wọ́n ń pe wáò kan ní wáò active nínú kéwú, ìyẹn ni wáò, that is conjunction. Ẹ rí i pé wáò wà ń bẹ̀, àti obìnrin, with and ni wáò yẹn, and pẹ̀lú àwọn obìnrin tó ṣe pé òun ò menstruate nígbà tó ṣẹ̀yìn, tó hùwà burúkú.
Ẹ ṣe sùúrù sà.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ mi délẹ̀ sà, ẹ jẹ́ kí n sọ délẹ̀ sà.
Ẹ ṣe sùúrù sà. Ẹ ṣe sùúrù sà.
Gbogbo nǹkan tẹ̀ ń tú náà yìí náà ló wà
In medicine, ẹ máa gbọ́, in medicine.
Ẹ jẹ́ kí n kà á délẹ̀, ẹ jẹ́ kí n kà á délẹ̀, ẹ jẹ́ tí sọ̀rọ̀ látàrí, ẹ jẹ́ kí n kà á délẹ̀.
Ẹ ṣe sùúrù sà. In medicine, àwọn obìnrin kan wà tí kì í ṣe menses rárá. Ó yẹ máa continue.
Irọ́ lásán.
Àwọn kan wà tí wọn ṣe menses rí, èékánná wọn ló máa ń pupa.
Ẹ jẹ́ kó kà délé sà, ẹ jẹ́ kó kà délé.
Ó yá, mo ti mark ibẹ̀ yẹn, ó yá, mo ti sọ̀rọ̀ síbẹ̀ yẹn, ó yá, continue sà.
Alukọ́sìm, ẹ sọ̀rọ̀, àwọn èèyàn ń gbọ́ yín o.
Àwọn kan wà tí wọn ò ṣe menstruation rí, ọwọ́ wọn ló máa ń pupa, èékánná wọn ló máa pupa. Ó yẹ nìṣó.
Ṣé ń gbọ́ mi báyìí sà?
A ti ń gbọ́ báyìí.
Wà ń bí. You can't just come. Yes, we are listening to you.
Pẹ̀lú àwọn obìnrin tó ṣe wípé wọn ò menstruate rárá, tó yẹ pé nígbà tó ṣẹ̀yàn, tó ṣe ọkọ, tọkọ fẹ́ lè jáde ńlé yẹn, òun ò menstruate ní time yẹn. Ẹ gbọ́dọ̀ sọ pé nítorí pé kò menstruate, bóyá ó lè lóyún kẹ́ má mọ̀, ẹ fóun náà ní oṣù 3. Ó wá ní wàhúlátù ahmed, obìnrin tó ṣẹ̀yìn, tó wà tí ò dáa, tẹ́ fẹ́ kọ́lẹ̀, tó dẹ̀ jẹ́ pé ó wà nínú oyún, ẹ gbọ́dọ̀ kó náà sílẹ̀. Àjálùhùnà, time tẹ́ máa fi divorce ẹ̀, ó ní kí ni o, anya dọ́nà amúlàhùnà, òun ò ní lóṣù 3. Tó bá yẹ kó ṣẹ̀ṣẹ̀ lóyún oṣù 2 ni, yóò máa wà ń lé yín títí tí obìnrin yẹn máa fi bí oyún inú ẹ̀ ni. Níjọ́ tó bá bímọ, tó ti bímọ tán báyìí fún yín, ìjọ yẹn ló ṣẹ̀wádìí pé ẹ wà negotiate pẹ̀lú ẹ̀, ṣé wàá bá mi tọ́mọ ni àbí wàá máa lọ? So tó bá yẹ kó fẹ́ bá mi tọ́mọ ni.
Ká máa ṣe yẹn o. Òun ní ká máa ṣe bẹ́ẹ̀.
Kí lẹ ń sà?
Mo ní Islam ló kọ́ wa pé ká máa ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Okay sir.
So Islam ló sọ bẹ́ẹ̀ pé tó bá jẹ́ pé ẹ fẹ́ kó bá yín, ó wà ní ẹ̀yìn súrà yẹn, tó bá débẹ̀ mo lè ká, tó bá yẹ pé kí n dún bíbá yẹn náà ni Ọlọ́run fi wá sọ pé àmọ́ tó bá sọ pé òun fẹ́ máa lọ, tó bá ti bímọ tán, ẹ yọ̀ǹda ẹ̀ kó máa lọ.
Ló fi sọ pé ẹni tó bá bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ọba àlékè ọlá yóò gbé ọ̀rọ̀ rẹ̀ sí rọrùn. Ìyẹn ni pé tí ò bá treat obìnrin yẹn anyhow. So ìtàn sọ bẹ́ẹ̀ nìyẹn, kò sọ wípé kéèyàn lọ fẹ́ ìyàwó.
Mo ní question lórí ibi tẹ́ka yẹn sà.
Ẹ má bínú.
Àfa, ẹ káàbọ̀. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká close case yẹn. Ṣé ẹ̀hún ṣe gba tẹ̀sírífù gbọ́, àfa?
Ó jẹ́ kí n ṣí Jẹ́
Kílẹ̀ pé?
Bí a Tẹ̀sírífù àbí tẹ̀sírífù, ṣe gbà gbọ́?
tefsir. Tefsir, tefsir.
Ṣe gbà gbọ́?
Tefsir, tefsir.
Ṣe gbà gbọ́, àfa?
Ọ̀rọ̀ àwọn mo nígbàgbọ́ sí, but kì í ṣe gbogbo ẹ̀ ní mo lè gbà.
So ẹ jẹ́ ká òun máa ṣàlàyé fún àwa gbogbo wa dáadáa. Ẹ mọ̀ wọ́n nímọ̀ jà wa lọ, mi mọ̀ bí ẹ̀yin nímọ̀ jù wọn lọ bọ̀, ibẹ̀ yẹn máa ṣàlàyé fún wa dáadáa. Ms, ẹ gbé sí.
Àwọn èèyàn gbọ́ nǹkan tá a fà sọ. Ẹ jẹ́ kí n gbé tefsir àyà yẹn wá.
Ẹ gbé sí. Ẹ gbé sí, ìyẹn máa ṣàlàyé fún gbogbo wa dáadáa.
Ní bàbá wa olówó Èkó.
Olówó Èkó, ẹ ti ṣẹ̀mí sá o, ẹ dẹ̀ wá lọ látàárọ̀.
Kí ni mo ṣe? Mo receive call ni.
Ah, ó ti pẹ́ jù.
Call fún iṣẹ́ ni, àìmábìnú gbogbo lé.
Ó dà sà, ó dà sà.
Bá a ṣe ń tẹsẹ̀ dúró de ms baba, ẹ àáfàá wa Alkosim, ẹ mọ̀ pé first thing tí ẹ sọ, evidence tẹ mú wá ni ó gbé wa dé gbogbo ibi tá a dé yìí.
Naam sir. Bẹ́ẹ̀ni sà.
First thing tí ẹ kọ́kọ́ sọ fún mi nígbà tí mo ní kẹ́ dárúkọ nǹkan márùn-ún tí Islam mú wá fún wa tí mo mọ̀ nù ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ẹ ní marriage divorce yẹn pé ẹ báyìí máa ń kọ ìyàwó wa sílẹ̀ nǹkan ní kó tó di pé Islam dé ló gbé wa débi tá a dé yìí o. So márààrún la máa sọ̀rọ̀ lé lórí, so ẹyọ kan la ṣe wà lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni sà. Ọlọ́run kò fún mi láàyè. Ìyàwó mi gan ti ń pè mí. Yes, of course. Ah.
No, ìyẹn kọ́ ló fọ́ nísìnyí, ibi tó gbé jáde ń sìn tí mo fẹ́ kí gbogbo wa kà ní. So ẹ ti ní ibẹ̀ yẹn pọ́nmọ́ kékeré kọ́ ló ń sọ, so a máa wá ka nǹkan tí wọ́n ń sọ ń bì báyìí.
Ẹ má bínú sà, olówó Èkó.
Mo wà pẹ̀lú yín, bàbá.
Ẹ jọ̀ọ́, mo fi lọ́rùn. Níbo lẹ ti rí eléyìí tí ẹ gbé jáde yìí?
Anyone, àlìjàlá lélẹ̀ tẹ́ bá fẹ́, ibi nǹkan àti gbogbo ẹ̀ ló wà, kò sí ìtẹ́ bá fẹ́.
Àlìjálálẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wò ẹ̀hún ẹ rí pé suna.com lélẹ̀.
Ẹ jẹ́ kẹ́mi náà, èmi náà ní ilé, ẹ jẹ́ mu wá. Ẹ jẹ́ wò.
Ẹ Ok. Ẹ ok.
Ẹ mú jáde.
So anyone tẹ́ bá fẹ́ la máa kà. Nǹkan tí mo mọ̀ pé àwọn tí wọ́n ṣàlàyé wọ́n mọ̀ nípa Kùránì jù mí lọ, so àwa gbọ́ látẹnu wọn pé bí abẹ ṣe sọ yẹn náà lórí sà. But gbogbo nǹkan tẹ́ ní Muhammadu mú wá sílẹ̀ wa, ẹ sọ fáwọn èèyàn pé Muhammadu na Aisha o.
Ó ṣe kí ni?
Ó na Aisha, ẹ sọ fáwọn èèyàn o.
Ah, èmi ò mọ ibi tó ti ná o.
So èmi mọ̀, mo kàn tún fún yín létí ni pé tó bá lọ obìnrin lẹ̀ wa.
Ẹ kò ṣe Ọ̀rọ̀ pé Muhammadu na Aisha yẹn, so ta ni bàbá àti ìyá ò kì í jà?
No, ẹ̀yin tí ń sọ tẹ́lẹ̀ pé dárọ̀bà dárọ̀bà, ẹ ṣáà ń yí pé ó lè má jẹ́ lúlù. Èmi wá ní mo níbi tí Muhammadu ti na Aisha.
Ẹ gbọ́ mi yé sà,
Ó jẹ́ pé ó pọ̀nṣẹ́, ó fún ó pọ̀nṣẹ́ láyà gbàn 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 gbàn, ó tún fún ní head boot. Ah, Muhammadu ọ̀bọ̀n yẹn.
Ọlọ́run bá foríjì yìí.
Kí la ṣe?
Ah, ẹni tẹ́ ń bà lórúkọ jẹ́ yẹn ni.
Nǹkan tí mo kà ní mi ìbá lórúkọ jẹ́.
Ṣẹ́yìn ò lórúkọ jẹ́.
Ẹ tẹ́ bá fẹ́ kà, ẹ jẹ́ ń sọ fún yín, ẹ jẹ́ ń sọ nọ́mbà ẹ̀ fún yín. Sahih Muslim, volume 1, book 4, number 2127. Èmi ò kí ń sọ̀rọ̀ lórí nǹkan tí bá kà ni màá sọ síta, ṣẹgbọ́n bàbá. So ms, ó yẹ ẹ jẹ́ ká kà so.
And as for those of your women who no longer expect
Ṣé ẹ ṣe máa bá wa lọ o. Wọ́n ní fún àwọn obìnrin tí wọ́n ti kọjá tí wọ́n ṣe nǹkan oṣù mọ́ tí wọ́n torí ọjọ́ orí wọn.
menstruate, If you have any doubt
Wọ́n ní tẹ́ bá ń ṣe iyèméjì
about their waiting period,
nípa àkókò tẹ́ máa fi dúró fún wọn,
their prescribed waiting period shall be 3 months.
Wọ́n nígbà tí wọ́n ṣe fún yín pé kẹ́ fi dúró fún wọn kò gbọdọ̀ oṣù 3.
And as for those who have not menstruated yet,
Wọ́n ní fún àwọn tí wọ́n ò tí ì ṣe nǹkan oṣù,
because of their young age,
Ṣẹ́gbọ́, nítorí pé wọ́n kéré, wọ́n jẹ́ pín ní ṣín. Ṣé ẹ tún bẹ̀yẹn ka ms, ẹ tún skip bẹ̀yẹn fún wọn kó lè ẹ ṣe bí DJ.
As for those who have not yet menstruated,
Fún àwọn tí wọn ò tí ì máa ṣe nǹkan oṣù,
because of their young age.
Nítorí pé ọjọ́ orí wọn kéré pín ní ṣín.
Àwọn wo ni àwọn young age yẹn?
Ọjọ́ orí wọn kéré pín ní ṣín. Ìmọ̀ ṣé bí akẹ́yẹ bá wa sọ sí ká pa máìkì ká má tẹ̀síwájú.
Àwọn age wo nìyẹn? Àwọn age wo nìyẹn? Àwọn age wo nìyẹn, sir Sheikh?
Ẹ ṣé, mo dúpẹ́.
Éèjì tí o ti ṣe menstruate, gbogbo àná la mọ éèjì yẹn náà.
Ẹ sọ fún wa.
Éèjì ọmọ kékeré tí o ti ṣe menstruate, kò sẹ́ni tí ò mọ éèjì yẹn náà.
Ẹ ṣe bẹ́ sọ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí lẹ́ẹ̀kan.
Ẹ ṣé, mo dúpẹ́. Kí lẹ kà yìí nísìn?
Ah, nígbà tí mo sọ fún yín pé, tí mo sọ lẹ́ẹ̀kan pé wọ́n ní àwọn tí ò tí menstruate, pé àwọn ọmọ kékeré ni wọ́n rí fáàsì, ẹ sọ yí pé rárá. Mo ní àwọn ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọmọ ọdún 4, ọmọ ọdún 6.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ ní rárá.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Alukurani tẹ kà yìí, bí tẹ kà yìí, ṣé ẹni tó tú yẹn, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ṣe bẹ́ẹ̀ sọ pé ní another one, àbí?
Wà ms tún gbé mi jáde.
Ẹ má bínú, ìbẹ́ sọ pé ní another one.
Òyì míì ó wà àjàlá ìlàkà kan ṣe ka ibi ẹ̀ka gbogbo tó bá wà.
Ẹ ṣé, mo dúpẹ́. Èmi náà ti rí níbà yìí.
Ok.
Tẹ wá rí, ẹ má bínú, ms.
Mi ì tún ká dáadáa o, sheik. Ẹ mọ̀ tí bá fẹ́ tu ó yẹn sọ pé ọmọ ọdún 1, ọmọ ọjọ́ 1, ọmọ ọjọ́ 3.
Kò sí nǹkan kan tó wà ṣe rí gbogbo olówó Èkó, èyí tẹ̀ ń ṣe yẹn exaggeration ni.
Ah, ah, nǹkan tó kọ ni mo kà sá, ẹ má bínú. Ọ̀hún ní pín ní ṣín torí ọjọ́ orí wọn.
Kò sí pé ní ṣe kankan bẹ́ẹ̀ ní zigar.
Já mi lára jẹ.
Ló kọ síbẹ̀.
Wọ́n tún ti gbé mi sẹ̀yẹ́ ká tún kà mí fún yín, ó yá.
Mo ń bọ̀ sà, mo ń bọ̀ sà, mo ń bọ̀.
Nítorí ẹ kẹ́ ẹ ti há sórí látọjọ́ ilẹ̀ ẹ̀ṣẹ̀ tó ń lọ gbé mẹ́wàá ẹ ti ẹ̀fọ́ nì.
Ẹ máa ka lọ sà.
Ok.
Ilé, ẹ má bínú, tó bá ní òkè ẹ̀yẹ ká má kà lọ.
Ibn Abbas lélẹ̀.
Ibn Abbas la fẹ́ kà yìí.
And for those of your women as despair of menstruation
Fún àwọn obìnrin tí wọ́n ṣe nǹkan oṣù mọ́
because of old age,
nítorí pé wọ́n ti darúgbó, àgbà ti dé sí wọn.
If you doubt
Tí o bá ṣe iyèméjì
about their waiting period,
nípa àsìkò àti dúró fún wọn,
their waiting period shall be 3 months.
Àsìkò àti dúró fún wọn jẹ́ oṣù 3.
Upon which another man asked,
Nígbà tí ọkùnrin mi béèrè sí,
O Messenger of Allah,
Muhammadu òjíṣẹ́ Allah,
what about the waiting period of those who do not have menstruation
báwo ni nípa àwọn tí wọn tí ì ṣe nǹkan oṣù
because they are too young?
Ìmí látún kà yìí o, nítorí pé wọ́n kéré pín ní ṣín bí ọmọ ọjọ́ 1, ọmọ oṣù 3, ọmọ ọjọ́ 2. Ẹ tẹ̀síwájú.
Along with those who have it not
Àti fún àwọn tí wọn tí ì ní rárá
because of young age.
Nítorí pọ́jọ́ orí wọn kéré pín ní ṣín.
Their waiting period is 3 months.
Àsìkò àti dúró wọn jẹ́ oṣù 3. Gbogbo ilé ẹ̀ka wá béèrè, ọmọ kékeré tí ò tí ì ṣe nǹkan oṣù tẹ́ fẹ́, tẹ́ wá fẹ́ kọ̀, ẹ wá dúró fún lẹ́yìn oṣù 3 pé, ah, ọmọ yìí tí mo ti fi nǹkan já fún ẹ, ṣé kò ń ṣe pé ó ní nǹkan àbí kò ní nǹkan?